Wọ́n wá ń fún wa ní gbódídí sán. Ẹ wò gbàtà tí ń pariwo tí mo ti ń fẹ́ fún tó lórí ètò ààbò yìí náà ni, lórí ètò ààbò yìí náà ni, débi wípé àwa tá à ń sọ̀rọ̀ yìí gan, ẹ̀mí wa wà nínú ewu. Béèyàn sọ fún mi nínú àwọn táwọn Fúlàní tájẹ̀tì mo wà. Ilẹ̀ Yorùbá wọn ti ń délé wo, kìí ṣàwa là ń bára wa jà o, kìí ṣàwa là ń bára wa, ṣùgbọ́n ìtọ́sẹ̀lẹ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ní agbègbè Ògbómọ̀ṣọ́ yìí, ọlọ́wọ́ onílé nú, ọlọ́wọ́ onílé nú, alábọ̀dé ọmọ Yorùbá ni ẹ fura sí, ọlọ́wọ́ wa nú. Àwa ò máa sọ òdodo ọ̀rọ̀, àwa ò máa sọ òdodo ọ̀rọ̀. Bó tilẹ̀ wù tó ṣe pé ẹ̀yin ò fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀, àwa yóò wí. Ẹ̀yin ò ní fẹ́ gbọ́, àmọ́ àwa ó wà á fọ́ sí yín láti gbọ́ òdodo. Bí ẹ̀yin ò tiẹ̀ gba òdodo, àwa yóò sọ òdodo, torí pé òdodo iná ní lékè. Kí ló wáá dé tí ọmọ alápatà wa ń jẹ egun? Wàhálà yìí ń pọ̀, ìfẹ̀míṣòfò pọ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀dà, kí lẹ fẹ́ kí n wí? Kí lẹ̀yin gẹ́ fẹ́ gbọ́ báyìí? Àtẹ̀yìn tẹ̀ ń wò mí, àtẹ̀mí tí mo fẹ́ sọ̀rọ̀, kí lẹ fẹ́ kí n wí? Kí lẹ̀yin gẹ́ fẹ́ gbọ́? Ẹ jájọ bira wa. Àlẹ́yìn tẹ̀ ń wò mí, kí lẹ fẹ́ kí n wí o? Kí lẹ̀yin gẹ́ fẹ́ gbọ́? Kò sí nǹkan tí mo fẹ́ wí, kò sí nǹkan tẹ́ fẹ́ gbọ́ ju pé tiwa ti ta lọ. Ó ta pàpàpàpàpà àtàwọn gbogbo àwọn olórí wa nínú ìtàn ilẹ̀ Yorùbá. Yorùbá ọ̀ya wèrè, káya dìdìrìn, káya oníranù, káya aláìníláárí, aláìlásùsí bí ìran tí ń darí wa nílẹ̀ Yorùbá lónìí. Àwọn ìran òfò, àwọn ẹni ibi, àwọn ẹni òfò, àwọn ẹni àdánù, àwọn ẹni ìyà, àwọn tálálẹ̀ ò ní gbè, àwọn tí ò ní bọ́lọ̀ ń dáadáa, àwọn ni wọ́n ń darí wa nílẹ̀ Yorùbá lónìí. Mi ìyọ́ nìkan kan lẹ̀ gbogbogbò ìtìjẹ́ ti ń darí nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tá a bá fi jọba, bẹ́rù bá ń bà yín, dandan kọ́ ẹ̀gbádé wálẹ̀, torí ẹ̀yin ló lórí ìlú. Ẹ sọ̀rọ̀, àmọ̀pẹ́ ti gbàgbára la nígbà tó rọ̀ délé àwọn kan ní ààrẹ lẹ́jẹ̀ bẹ́sì ẹ sì pa láàfin, ẹ mọ̀ pa láàfin ni Ṣèyí Mákindé. Aláàfin ni number one city chief security of Oyo State, ikú bàbá yèyé ni. Ẹ mọ̀ pé kábíyèsí wa Onírìṣà, ẹ mọ̀ pé òun ládémọ́lá Adélékè nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ mọ̀ yí pé kábíyèsí Aláké, ẹ mọ̀ pé òun ni eléyìí Dàpọ̀ Abíọ́dún nípínlẹ̀ Ògùn. Tí bá sì máa bá rándanrandan yìí náà lọ ní rándanrandan rádaràda jákujáku, kí làwọn ọba fẹ́ ṣe? A kàn lè pariwo nígbẹ̀yìn ọba ẹ sọ̀rọ̀, wọ́n lè gbà wọ́n mọ̀ràn, wọ́n kàn lè fẹ̀ wọ́n náà bí bọ́rọ̀ èmi àti yín náà sì rí làwọn ọba rí, bọ́rọ̀ èmi àti yín sì rí làwọn ọba rí. Àwa náà lè sọ̀rọ̀ ní a lè rawọ́ ẹ̀bẹ̀ sí wọn ni, kò sí tí wọ́n ṣe, wọ́n ti gbàgbára lọ́wọ́ àwọn ọba. Mo pariwo, mo ní káàmpù àwọn Fúlàní tí ń bẹ nílẹ̀ Yorùbá, mo sọ bó ṣe pọ̀ tó, over 20,000 camp, over 20,000 camps àwọn Fúlàní, àgọ́ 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 àwọn Fúlàní ó lé ní 20,000 tí ń bẹ nílẹ̀ Yorùbá. Egungun, be careful, na express you dey go. Egungun, be careful, na express you dey go. Lọ́tàn o, gbogbo ẹ̀yin wèrè orí social media tẹ́ ń jájẹ ẹ̀sìn àti tó ń pèrè lólógùn nù yín, ọ̀yá o, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe orí social media, over to you o. Àwọn nǹkan bàbá wa, ẹ wá lọ kojú ogun o. Ẹ̀yin fẹnu wúgẹ́ẹ̀tì orí social media àtẹ̀yìn àfáà tẹ́lẹ̀ nìkan là ń kà ní lọ́wọ́, àṣírí ń bẹ lọ́wọ́ yín àgbà, ẹ wá lọ kojú ogun o. Àbí láyé àwọn dáàdi tiwa, wọ́n máa ń wé láwàní lójú ogun ni. Nínú oríkì bàbá wa Ọ̀ṣúndínà, òwe láwàní lọ kó Fúlàní ni wọ́n ń pè é. Mùsùlùmí ni, ó sì ń bá Fúlàní jà páwọn eléyìí fẹ́ gbalẹ̀ wa ni àní gbà. Inú oríkì bàbá mi nu.
Ọ̀yá o, ẹ̀yin wòlíì tẹ́ ẹ gbóná bí ajere, ó fàtúyú o, ìyà ń jẹ wá o. Ẹ̀yin wòlíì wa dà? Ẹ wá lọ gbèjà wa. Ẹ̀yin wòlíì wa, ẹ wá lọ gbèjà wa o. Ẹ mẹ́jà bábá ikú ó fàtúyú o. Ẹ̀yin wòlíì wa, ẹ wá lọ gbèjà wa. Àbí àwọn Christian guide nígbà tí à ń ja ogun Dahomey ní 19th century, àwọn Christian missionary, àwọn tó jẹ́ Christian lábẹ́òkúta, wọ́n form military láti dáàbò bo ìlú Abẹ́òkúta, ilẹ̀ Ẹ̀gbá. Gbogbo ẹ̀yin kiri yóò wá lónìí, ẹ̀yin Christian wa, ẹ̀yin dà? Àárín yín orí social media lẹ́nu gbogbo yóò ti máa mú yẹ́n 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 yẹ́n. Orí social media lẹ́nu yóò ti máa mú, ẹ máa yanu lágbárí gbogbo nǹkan náà dáradára torí owó tó kálukú fẹ́ make lórí social media. A sì ń lé láti yẹjọ́ àṣẹ program ọjà yín ọ̀tà àtúntì dé ní ìsìn báyìí. Ìtí Lájí Àbáàsì bá wí iná ẹ̀lẹ́tò yọ ń bẹ̀.